Ọ̀rẹ́ mi ńkọ́?
Ah, kò sí nílé. Ó jáde.
Wow. Mo dẹ̀ ti ń try láti pè o, nọ́mbà yẹn ò lọ. Lèmi ṣe wò pé kí n kàn wá wò ń lé bóyá ó wà ń lé. Ok, ẹ mọ̀ nǹkan, jẹ́ kémi máa lọ báyìí. Máa padà wá bóyá Sunday.
Ah, jókòó, jẹ́ ń ṣe é lálejò náà.
Ah, ah, ẹ wo, mi ì lè feel free, ọ̀rẹ́ mi ò sí nílé, òun ni mo wá rí.
It's okay.
Kò sí wàhálà.
No problem.
All right, kẹ́ take care ara yín.
Yeah, no problem. Okay.
Uncle B.
You see, I've been longing to tell you this.
Èso èso àjàrà.